Báwo ni?
Ó fine, sir.
Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Johnson Kokiri.
Mi ò gbọ́.
Johnson Kokiri.
Ọmọ bo ni ẹ́?
Ọmọ Gbọ́nyìn Local Government, Àgbàdo.
Ok, kí ló gbé ẹ dé RRS office?
Ah, kidnapping pẹ̀lú armed robbery.
Kidnapping àti armed robbery.
Abẹ́.
Ǹjẹ́ ṣo lè dárúkọ àwọn èèyàn mélòó tó ti kidnap?
Mi ò mọ orúkọ wọn, ṣùgbọ́n mo mọ obìnrin kan àti pásítọ̀ kan lákùrẹ́. Obìnrin yẹn, a lo 7, ó lo 7 days lọ́dọ̀ wa, a gbé lọ síbi ilé Báfọ̀.
Ibo lẹ ti gbé woman yẹn?
Ìbílẹ̀ àti lọ gbé ní Adébáyọ̀. A gbé lọ sí ibẹ̀ yẹn ní Waterworks, níbi ilé Báfọ̀. Níbi ilé Báfọ̀, olóyè Wíládó. Ibẹ̀ la gbé lọ. Pásítọ̀ tá gbé ní Àkúrẹ́ náà, ibẹ̀ náà la gbé lọ náà. Pẹ̀lú Bùnmi Igwe. Ní ti pásítọ̀ ẹ, Bùnmi Igwe, AY, èmi, àtàṣe ènìyàn. Ní ti woman àti Adó yìí, èmi, Bùnmi Igwe àti Délé Petim àtàṣe ènìyàn ti woman yẹn.
Ok.
Ẹ ti first one yẹn, wọ́n fún mi share tí wọ́n fún mi 750 ńbẹ̀.
Kí ló ń jẹ́ 750?
₦750,000.
Ní kí ni?
Owó tán fún mi.
Ní share àti tiẹ̀?
Share tán fún mi, ṣùgbọ́n mi mọ iye tán gbà lọ́wọ́ pásítọ̀ yẹn.
Ok.
Ti second one náà, mi mọ iye tán gbà náà lọ́wọ́ woman yẹn, wọ́n fún mi ní 480 náà fún mi.
Kí ló ń jẹ́ 480?
₦480,000 náà fún mi. Owó náà fún mi bẹ́ẹ̀.
Woman tẹ gbé yẹn, ọjọ́ mélòó ló lò ní ọ̀dọ̀ yín?
Bẹ́ẹ̀. 7 days.
Ẹ́?
7 days.
7 days.
Bẹ́ẹ̀.
Pásítọ̀ tẹ gbé látàkùrẹ́ wá sí Èkìtì yẹn, ọjọ́ mélòó ló lò?
7 days náà ni.
7 days ló lò.
Bẹ́ẹ̀.
Ibo lẹ ti lọ gba ransom yẹn?
Kogi ni Samuel pẹ̀lú Igwe ti gba ransom.
Kogi náà ti lọ gbà á.
Bẹ́ẹ̀.
So àwọn méjèèjì tó tẹ kidnap wá sí Adó yẹn, tẹ kidnap ní Adó yẹn, Kogi State lẹ ti lọ gba ransom yẹn?
Bẹ́ẹ̀. Irọ́, wọn gba second one ní Kogi.
Ibo náà ti lọ gbà á?
Adó ìnú náà ti gbà.
Níbo?
Wọ́n níbi Matthew níbi AUD.
Níbi AUD?
Bẹ́ẹ̀.
Ní Matthew Street?
Bẹ́ẹ̀ ni wọ́n ti gbà.
Ní Adó Èkìtì?
Bẹ́ẹ̀ ni wọ́n ti gbà.
Ok. Mo ń gbọ́.
Ibẹ̀ ni wọ́n ti gbà. Nípa ti pumping tẹ́ ẹ̀ ń sọ, ọ̀gá, mi mọ̀ bí pumping ṣe bó ṣe rìn. But nǹkan tó ní pé wọ́n sọ Pump action, ìbọn pump action.
Èwo ni, kí ló ń jẹ́ pumping?
Wọ́n ní wọ́n fi gba ransom ní ti pásítọ̀ yẹn. Wọ́n lọ pásítọ̀ yẹn tó fẹ́ gba ransom yẹn ní ti pásítọ̀ yẹn. Ọmọ tán ló gbé wọn, òun ló padà lọ gbé ìbọn tán lọ gbé sí.